Tó bá jẹ́ pé owó òdi iṣẹ́ ọlọ́pàá, bí èèyàn ṣe fẹ́ jẹ́yàn nídìí iṣẹ́ ọlọ́pàá ni mò ń lé kiri, ó ṣeé ṣe kí n ti abandon orin tipẹ́. Mi à ṣe wà kí n gba bribe ṣe kí n máa ìwọ tó bá fún mi rí, call me, we are on live program. Orúkọ mi ni Alhaji Ìṣọ̀lá Adéyínká, tí gbogbo àwọn olólùfẹ́ mi mọ̀ mí sí Askari tó ń kọ fújì, ọlọ́pàá àkọ́kọ́ tó kọ́kọ́ kọ fújì ní gbogbo àgbáyé, tí mo sì tún jẹ́ mọ́gàjí ní ìlú Ìbàdàn, mọ́gàjí alárí agbẹjọ́nkó Royal Dynasty ní Àrèmọ ní ìlú Ìbàdàn. Rárá, mo lọ sí iléèwé Islamic Primary School, ó wà ní ilé Apẹ̀rìn ní Ìbàdàn. Ìgbà tí mo kúrò ńbẹ̀, mo lọ sí CAC, ó wà ní Ìlọ́rọ̀ ní ìlú Ifẹ̀, ní Ilé Ifẹ̀. Ṣùgbọ́n tí mo kúrò ńbẹ̀, mo padà wá sí Ìbàdàn láti wá sí iléèwé ẹ̀kọ́ gíga, ìyẹn secondary school. Mo lọ sí Ọ̀bándé Grammar School ní Adékìlẹ̀ ní ìlú Ìbàdàn. So lẹ́yìn ìyẹn, mi ò further education mi mọ́. Mo lọ sí ìlú Ọ̀yọ́, mo lọ kọ́ iṣẹ́, mo kọ́ iṣẹ́ electrical. So àwọn tó máa ń ṣe wiring ilé, so iṣẹ́ tí mo kọ́ ń bẹ̀ nìyẹn. So later, mo rí àwọn ẹgbẹ́ mi kan tó jẹ́ pé tá bá ń sọ òyìnbó, òyìnbó yẹn máa ń yọ lẹ́nu wọn dáadáa, ó dẹ̀ máa ń wú mi lórí, but àìkàwé dójú ẹ̀ yẹn, ó máa ń jẹ́ tìjú fún mi. So láti ìgbà yẹn, mo ti ní mind pé ní agbára lọ́wọ́ Ọlọ́run, mo sì máa further education mi. So with that school cert ni mo fi wọ iṣẹ́ ọlọ́pàá ní 1991. Bẹ̀mẹ́dẹ́lẹ́ gbàrà tí mo wọ iṣẹ́ ọlọ́pàá ni mo register ara mi sí coaching center kan tí mo ń kàwé ń bẹ́ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. So result mi ń gbà yẹn kò gbé university. So orí coaching center yẹn ni mo ti tún WAEC result mi, mo ti tún ṣe. But alhamdulillahi, lónìí, I'm a graduate of Olabisi Onabanjo University with business admin. Iṣẹ́ fújì yẹn, ṣe mọ̀ wípé okùn ò ní gùn títí kó mọ̀ níbi tó ti wá. Nígbà tí mo wà ní kékeré, mo rí i pé mo nífẹ̀ẹ́ sí orin, mostly orin fújì àti orin àwúrèbe. Àwúrèbe yẹn, bàbá wa Alhaji Dáúdà Epo Àkàrà, kọ́ ló ń fọ̀run kẹwọn, àwọn náà máa ń kọ́ ńgbà yẹn. But àwọn Barrister, àwọn ń kọrin àwọn Òkè Àgbà ní mogun nǹkan kan yẹn la máa ń gbọ́ ńgbà yẹn. Ṣùgbọ́n láti kékeré yẹn ni mo ti nífẹ̀ẹ́ sórin. Tí mo bá ń fa bọ́, màmá kọrin. Tí mo bá ń ṣe nǹkan, màmá kọrin. Ó wá dàsìkò kan, mo kó wá kó àwọn ọmọ àdúgbò jọ, a lè pè ní band bẹ́ẹ̀, alágbájá wá, tàmẹ̀dú wá, màá wá lọ mú agolo mic, máa perforate ojú ẹ̀ bíi mic, màá wá lọ nugbó, wá lọ gègé ọ̀sẹ̀ pòtù yẹn ni màá wá kán lọ́rùn, màá wá ti agolo mic yẹn bọ̀. So a wà fi ga ẹsẹ̀ rẹ̀, a fi dúró, ìyẹn ni standing mic mi. So àwọn ẹgbẹ́ mi, àwọn wà mú abọ́, wọ́n á mú ike, àwọn ọmọ lù, èmi ò máa kọrin. So kò sórí kankan náà tó jí orin tèmi tí mò ń kọ́ ńgbà náà bí kò sí orin àwọn Dáúdà Epo Àkàrà, orin àwọn Alhaji Sikiru Ayinde Barrister la máa ń kọ́ ńgbà yẹn. So bí mo ṣe wá ń kọ́ yẹn, tí wọ́n bá ń wá mi nígbà wọ́n máa ń wá sí àkà, wọ́n ní à ẹ lọ wò ó sálẹ̀ lé mbẹ̀ yẹn, wọ́n máa wá mi bí yóò ti máa kọrin ìyá rẹ̀ tí mo kọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. So truly, bí mo ṣe lè sọ pé mo bẹ̀rẹ̀ orin fújì ni orin bàbá Epo Àkàrà tí mo dẹ̀ máa ń kọ́ lọ́dún náà ni: yí ẹsẹ̀ rẹ sí apá kan o, ọ̀rẹ́ dákun máa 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 tẹ́ o, kòkòrò tí wọ́n ò lè dá ṣe bọ́lọ́hún ló ṣẹ̀dá wọn. Àsìkò yẹn náà tó ní rẹ́kọ̀dù wọn, ó wà lábìjàn, ó wà lábìjàn, àǹkárá yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ ó pọ̀ lábì. So àwọn orin yẹn tí n bá ń kọ, inú àwọn èèyàn máa ń dùn. Kì í ṣe pọ́n náwó fún mi o, bẹ́ẹ̀ wọ́n sáwọn ìpẹ́tàn bá ń wá mi kiri, ibi tán ti máa rí mi nìyẹn. As time goes on, gbà mo tún wà ní kékeré yẹn, mo tún like iṣẹ́ tíátà. Mo máa ń pa àwọn èèyàn lẹ́rìn-ín, kí n sọ̀rọ̀ káwọn èèyàn máa rẹ́rìn-ín nǹkan kan. Ẹ̀gbọ́n kan wá wá ń jọ́ kan wá bá wa ní agboolé níbi tá a ti ń ṣàwọn eré wa ní à òun dẹ̀ máa ń ká àwọn artist lọ sí NTA Ìbàdàn, pé òun lè kó wa lọ sí NTA Ìbàdàn. Ayé ìgbà yẹn, ayé àwọn bàbá mi rò ó, bàbá Sàlá nǹkan kan ní, kò tí ì sí pé anybody ń ṣe stage ńgbà yẹn, ẹni tìtẹ́ bá ṣe lọ ṣe ní station.
Tí wọ́n máa record yín ni. Now, ẹ̀gbọ́n yẹn ló ṣàjẹ́ kí n lọ ra nylon tó gùn. Ó kọ́ wa bá a ṣe máa ràn aràn la máa fi ń ṣe backdrop. Ṣó ti ara lu onígun mẹ́rin. Mo pe theatre group yẹn ní Ọlọ́run ní Ìṣọ̀lá Ìṣọ̀lá and his theatre group. Mo sì rántí dọ̀là. So bẹ́ẹ̀ mo ṣe yẹn náà dé àsìkò kan, mo tún fi lẹ̀. So bẹ́ẹ̀ gbogbo ìgbà yẹn, ọmọdé sì ni wá, à ń kéwèé ńgbà yẹn ni. Kódà nígbà yẹn, mo rántí pé mo tún máa ń bá wọn jí sáàrì lóru bẹ̀tà ń jí sáàrì, nítorí pé nǹkan tá a fẹ́ jẹ àbúrò tí wọ́n nà wá. Akànkọ́ra ò lè jẹ́ Christian, ò jẹ́ Muslim, kò kẹ́ anybody. Akànkọ́ra wa jọ náà ni ẹ̀ka alẹ́lẹ́ onílé wa kìíní kan ṣẹ̀ mọ́, a máa lùlù yẹn, everything máa go on well. So nígbà tó wá di year 1990 tí mo wá sílùú Èkó, ẹnìkan wá wà tó jẹ́ pé ọ̀tọ̀ lọ́nà bí tá a ti mara, ọ̀nà bí tá a ti mara yẹn ló ti wá wù lórí pé, "Ah, ìwọ ọmọkùnrin tó lọ́pọlọ báyìí, kí ló tó wá sí iṣẹ́ ọlọ́pàá?" Wà ní iṣẹ́ ọlọ́pàá, ṣé mo lè ṣe ni? Ó ní mo lè ṣe. À ń pe ọ̀gbẹ́ni yẹn ní bàbá wa Ayọ̀délé. Ó ti di èrò ọ̀run lónìí, kọ́lọ́run ọba kó bá fi ọ̀run kẹ́ wọn. Àwọn ni wọ́n fi mí sínú iṣẹ́ ọlọ́pàá ní Police College ní Ìkẹjà. Kódà lọ́dún náà tí mo fẹ́ wọ iṣẹ́ ọlọ́pàá, wọn ò fẹ́ gbà mí torí mo kéré gan, mo kéré gan. So àwọn ọlọ́pàá tó wá mẹ́ta ti ń jiyàn pé ọmọdé lélẹ́yìí náà, eléyìí ò tí wọ èjì tó yẹ kó join ọlọ́pàá. Ọ̀gá ọlọ́pàá kan wá bọ́ uniform ẹ̀. Ọ̀gá ọlọ́pàá yẹn jẹ́ three star. Ó wá ní kí n máa bọ̀, ó wá ní kí n gba uniform yẹn pé kí n wọ̀. Rank rẹ̀, ibi tó dé, ibi tó wà lára mi rè, torí tí instead tó yẹ kó dúró síbi, ibi ló dúró sí. Wá ní for the purpose pé ọmọ yìí ti ẹ̀ ní courage, ó ń fẹ́ ṣiṣẹ́ yìí, ẹ̀ register ẹ̀, ẹ̀ jẹ́ kó wọlé. So ọmọ kékeré police náà máa ń pè mí nígbà tí mo jáde ní police college. Then as soon as tí mo bẹ̀ kí n tó jáde ní police college, ṣe pé tó bá wà nínú ẹ̀jẹ̀, a máa ń ṣe àwọn nǹkan tó máa ń pè ní fatigue. Fatigue yẹn ni pé bí ká lọ sanko, ká lọ gbálẹ̀, ká lọ pọnmi lọlé àwọn instructor, gbogbo kókó, gbogbo igi tó bá wà ní police college, iṣẹ́ àwa tá a ṣe wọlé ni la máa máa ṣe. So tí mo bá ti wá ń ṣe kí nìyẹn, tí mi bá ń kọrin, ah, àwọn instructor yẹn ni, "Abeg call me that ngbàtí ngbàtí boy, come, you be musician?" Màá ní, "No, I just love singing." Màá ní, "Okay, you no go cut grass, come dey either I hear o, I no hear o, come dey sing that ngbàtí ngbàtí for me." Bàbá wọn akọrin yẹn fún wọn. Ló bá di pé gbogbo fatigue, mi ò kì í bá wọn fọlẹ̀, mi ò kì í bá wọn gé kó, orin ni máa ń kọ. Sóńgbò wa tún á yá, máa rí pé mo tún ṣe ń kọrin yẹn náà, àwọn èèyàn tó máa ń fún mi ní ṣéǹjì díẹ̀ díẹ̀ pé 50 kọ́bọ̀ nǹkan nǹkan, máa appreciate wọn. Mo wá ṣeré jáde ní ọdún kan nínú ọdún yẹn náà ni o, ní 1991. Mo lọ sí Ìpòdò. Bí mo ṣe wá ń darí bọ̀, mo wá wá gbàbí ẹnu small gate kékeré, highway patrol barrack bẹ́ẹ̀ mo gbà wọlé. Wọ́n ń pè ya kan ní Ìyá Bùsáyọ̀, ẹmu ló máa ń tà. Mo wá ra àwọn boys lọ́dọ̀ rẹ̀, wọ́n ń lùlù sákárà, àpàlà, nǹkan nǹkan, ẹnìkan ń kọrin. Èmi náà wá yà síbẹ̀, mo wá jókòó, mo wá wò wọ́n. Nígbà pẹ́ o, máa lọ bá ẹni tó dàbí leader wọn pé, "Ẹjọ́ ṣe lè gbèmí náà láyé, pé èmi náà lè kọrin?" Wọ́n ní, "Ah, gorilla, kí ló fẹ́ kọ?" Gorilla náà dẹ̀ máa ń pe ọlọ́pàá tó bá ṣẹ̀ṣẹ̀ wọ police college, nítorí pé kò ní sírun lórí yín, gbọ́dọ̀ sí irun mú, kò gbọ́dọ̀ sí irun gbọ̀n, kò gbọ́dọ̀ sí anything, so you look like gorilla exactly. Òrùn adẹ̀ ti sa ilé ayé ẹ̀gbẹ́. Wọ́n á ní, "Gorilla, kí ló fẹ́ kọ nínú fújì?" Mo ní, "Ah, ẹ jẹ́ n try." Mo ṣe bọ́ síbẹ̀ nìyẹn o. Àṣé wọn ò dẹ̀ pawó rí láyé wọn, àbá pa ₦300. Ah, bá ní gorilla kọrin apá ọba fèmí náà ní bíi 70 or 80 kìnnì kan náà ṣàfùn mi nù owó yẹn. Ah, èmi náà, inú tèmi náà ń dùn pé, ah, mo mà mọ owó wọ pẹ̀lú látọ̀lá lọ kí n máa padà wá o, pé èmi ni màá máa lead orin o. Bá a ṣe bẹ̀rẹ̀ Adéyínká Ìṣọ̀lá and his Golden Fuji Lecturer. So ẹni tó ń kọrin fún wọn tẹ́lẹ̀ kò kọrin mọ́, ó padà di elégbè. Wọn ì máa ń rí dọ́là, òun náà padà join iṣẹ́ ọlọ́pàá. So bí mo ṣe wá jáde ní exactly October 1991, mo wá ronú pé, ah, iṣẹ́ tí mò ń ṣe yìí, torí ńgbà yẹn, ńgbà tó ti wá di bárakú tí mo ti ń rówó lórí ẹ̀, ọba ti di end of the month, ọba máa fún wa ní allowance, màá lọ ra candle, màá wá tàn sínú dormitory lọ, màá wá máa kọrin from one bed to the other. So allowance nájọ fún gbogbo wa yẹn, èmi ní gbogbo wọn máa end up láti máa dá 50 50 kọ́bọ̀ fún owó tèmi. Ó ti wá ṣe kí mi tiẹ̀ wá lọ Ìbàdàn mọ́ pé ká fún mi lóúnjẹ àbí ká fún mi lówó. So máa rò pé báwo ni mo ṣe lè exhibit kíní. December ọdún yẹn náà, on the 24th of that year 1991, ìlọdún tí mo kọ́kọ́ gba irinṣẹ́ rí láyé ní Agége. Wọ́n bá mi kó wá sí Ìkẹjà ńlá fi ṣe show. Mo dẹ̀ tẹ invitation.
So àwọn èèyàn wá, gbogbo àwọn tán mọ̀ mí náà tẹ́lẹ̀ pé ṣé o ti ń kọrin ni, ṣé o ti ń ṣe kíni, bó lọ́lọ́pàá ti fẹ́ kọrin nǹkan kan. Show yẹn sáwà successful. That 24th of December 1991 was the first day tí mo kọ́ gba irinṣẹ́ kọrin. So ó wà successful gan. Ṣe é dẹ̀ mọ̀ pé ìjẹ́ àná ó máa ń dùn mí horo lẹ́nu. Bó tún ṣe di 31st stroke first, mo tún lọ kórin iṣẹ́ ibẹ̀, mo ti wá jẹgba, nítorí pé mi ò mọ̀ yìí pé àwọn èèyàn máa ń lọ church. So àkànṣáré pa akọrin kọrin kọrin kọrin, gbogbo ìta dá. It was after one or two la ṣe ráwọn kọ̀ọ̀kan, kò dàbí ti 24 yẹn. So gbogbo ẹ̀ kò tí ì yé mi ńgbà náà pé àwọn èèyàn máa ń fẹ́ fi àdúrà àti ìwà tuntun kan fi bẹ̀rẹ̀ ọdún tuntun. So láti gbà yẹn lọ ṣá, bí mo ṣe ń bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ nìyẹn. Ó wá di period kan tí iṣẹ́ orin yẹn ti wá mọ́ mi lára dáadáa. Àwọn èèyàn wá ń advice mi pé, "Ah, ó lè máa ṣiṣẹ́ yìí kó o ṣiṣẹ́ ọlọ́pàá o, ọlọ́pàá máa sack ẹ o." Wọ́n ń pè ní divided interest or defied interest. Kí ni mo lè ṣe? Mo ṣá bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ yẹn lọ àwọn èèyàn lọ́tún lọ́sì. Wọ́n á pàdé ọ̀gá mi kan, wọ́n ń serve ní police band section ní police college, Superted. Àwọn náà ti di, wọ́n ti dèrò ọ̀run lẹ́nìí, kọ́lọ́mbà mi fọ̀run kẹ́ wọn. So Superted ló wá gbé mi jókòó, ló bá mi draft application to perform as a musician. Then rank mi gbà náà, constable ní, no Sikira, no Sikiru. So mi ò ní right láti kọ ìwé sí ọ̀gá ọlọ́pàá yányán, kò sí lábẹ́ òfin bẹ́ẹ̀. So àwọn pé báwo ni mo ṣe lè gbé gbà? Ọ̀gá mi wá ní kí n má worry, pé I address a CIG, I will pass it through first PRO. So I dey copy Lagos State Commissioner of Police then. Àṣàbẹ̀rẹ̀ sí ṣe kíní yẹn, mo ṣàkọ gba application yẹn lọ́tún lọ́sì lọ́ọ̀ ní kí application yẹn ó lọ. The application yẹn take me ní 1 year and 4 months kí reply tó dé. Kò dàbí ìsìn tó yẹ pé tá a bá kọ lẹ́tà sí àárí reply lọ́la. 1 year 4 months ló take me. Kódà jọ tán pè mí lọ́ba léńdé pé approval mi ti dé o, bí mọ́tò mo wọ̀ ní o, bí mo fò ní o, mi ò mọ̀. Gba mo débẹ̀ tí mo ṣáà rí pé, ah, wọ́n máa fún mi l'approval ló tọ́ pé kí n máa kọrin. It's one of my happiest day nílé ayé. Ìwọ̀n àbówó tó wà lọ́wọ́ mi, mo fi ra drinks fáwọn èèyàn ní fọ́sẹ̀kọ́tọ̀ ọba léńdé ni. So with this approval mo ní lọ́wọ́, record wa ń gbé mi nínú láti ṣe. Gbà yẹn la wá ń wá bó la ṣe fẹ́ ṣe record. Ayé gbà yẹn kò dẹ̀ dàbí ìsìn tó jẹ́ pé ẹ kàn lè lọ bẹ́ẹ̀ anybody kó fowó lẹ̀ fún yín kẹ́ wọnú studio. Ó láwọn tán wà specialize lórí pé eléré fẹ́ ṣe record ńgbà yẹn, ó máa lọ queue ni, tí ò bá ti kẹ́ kó ti kẹ́. So ní ọdún náà, ẹnìkan tó wá, ẹ̀gbọ́n wa Gbẹ́ngà Adébóyè, wọ́n wà nú àwọn tán inspire mi láti jẹ́ olókìkí nínú orin fújì, torí pé nígbà táwọn ń ṣe gbogbo ọgbọ́n yẹn tá ń dà, ẹnìkan wá mú mi pé kí n ká lọ, pé àwọn company kan ní interest sí mi. Wọ́n ń pe company yẹn Transworld Entertainment. Wọ́n wà lórí títì Ẹgbẹ́dá sí àwọn Ìṣẹ́rí side yẹn. Bàbá yẹn ló ń release bàbá Orlando Ọ̀wọ̀ lọ́dún náà, òun ló ń release Délé Táíwò, òun ló ń release Gbẹ́ngà Adébóyè. Artist manager àwọn gbà náà jẹ́ Tọ́pẹ́ Akínyẹlé. So Tọ́pẹ́ Akínyẹlé yẹn náà ní kí n lọ bá òun, ló interview mi. Mo dẹ̀ ti ṣe demo kan tí mo lọ ṣe lọ́dọ̀ Charlie Boy ní studio Charlie Boy ní Gbàgádà. Ṣùgbọ́n àtàwọn gbọ́ wọn ni, àá, iṣẹ́ lílé yìí, ọlọ́pàá tó kọ fújì kò wáyé rí, tábà promote boy yìí, ó máa lọ. So meanwhile, Dami Alphabet Production kò tí ì jẹ́, kò tí ì sí ti ń jẹ́ Alphabet Production gbà náà. Dami ló ń jẹ́, kò dẹ̀ tí ì dá iléeṣẹ́ record sílẹ̀ ńgbà náà. Ó ń ta jìtá lẹ́yìn àwọn Raskimono ni. Ṣùgbọ́n wọ́n pe boy kan ní Johnson ẹlẹ́sẹ̀ kan. Johnson ẹlẹ́sẹ̀ kan yẹn gangan lórí èmi, òun ló mú èmi lọ sọ́dọ̀ Dami. So Dami now told me that, ah, òun náà dẹ̀ ń ṣe producer or whatever. So èmi àti Dami la jọ lọ sí Charlie Boy Studio, tá lọ ṣe demo ìta amúdání yẹn. So demo yẹn la mú dání pé ká lọ gbé fún Transworld Entertainment tí wọ́n bá ti gbà á. So approval mi gangan, Transworld Entertainment ń ló kọ́ sí IG pé àwọn fẹ́ release ọlọ́pàá tó ń kọ fújì. So gbà tá wa lọ, tá a dé, tá a tún padà wá sọ́dọ̀ wọn ni àwọn ò lè sign me less than 7 years.
Àwọn èèyàn wá ní àìrọ́ o, wọ́n fẹ́ mú ẹlẹ́rú ní o, kíní kan ìmọ̀ gbogbo àwọn tá a máa ń rúgbà yẹn, wọ́n fẹ́ mú ẹlẹ́rú ní o, sọ fún òkòlè fún wọn pé ó lè ṣọdún 2, ó lè ṣe ju ọdún 2 lọ. Dámì náà wà lára àwọn tó sọ pé kí n sọ pé mi lè ṣe ju ọdún 2 lọ. Wọ́n á dọ̀dọ̀ Mr. Tọ́pẹ́, mu ní mi lè ṣe ju ọdún 2. Ẹni tó níbẹ̀ yẹn, ó fẹ́ràn ayò ọlọ́pọ́n. Bàbá tó ní transport yẹn, ó máa ń ta ayò ọlọ́pọ́n gan, pé tẹ bá ní nǹkan kan ṣẹlẹ̀, bàbá yẹn ò ní dìde ń di ayò ọlọ́pọ́n yẹn. Bàbá yẹn like ayò ọlọ́pọ́n gan, bẹ̀mí ìrántí orúkọ wọn mọ́. So bàbá yẹn bá ní rárá o, pé at least the minimum tán lè ṣe fún mi ní 5 years. So àwọn yẹn bá ní rárá, ah, wọ́n ti rí n tó wà lára ẹni, wọ́n fẹ́ dí ẹ̀ mọ́lẹ̀ ní, wọ́n fẹ́ ṣe gbá ni, wọ́n fẹ́ ṣàwò ni, la fi kúrò lọ́dọ̀ transport lọ́dún yẹn. Nígbà táwa ń lọ lójú ọ̀nà, dámì wa ni pé, ah, Askari, àwọn náà lè ṣe kinní ìfúnra wa, wọ́n lè ṣe kinní ìfúnra wa náà, kò di dandan pàṣẹ ń wá recording company kan kiri láti ṣiṣẹ́ yìí. As God will have it, bàtà padà dé ọ́fíìsì ẹ̀ níkẹjà, àjọ jókòó, ibi tí Alphabet Production ti wáyé nìyẹn. So òun náà dẹ̀ gbìyànjú, torí bí ò bá sóun náà, ó ṣeé ṣe kó má sí èmi. Alétajà o, ìjà ló gbẹ̀yìn transaction wa o, bẹ́ẹ̀ lẹ́nìí sìn, we are best of friends. Ṣẹ̀ǹpẹ́tọ́ ọmọdé méjì bá pàdé ẹ̀ tó yìí ò bá yé yín tó, ẹ máa ní kùnsìnú kan síra yín. Bẹ́ẹ̀ gbà tó dásìkò kan, àjọgbàgbé ẹ̀. Níjọ́ tọmọ mi ń ṣe wedding ní Ìjẹ̀bú Òde, ó wá bẹ́ẹ̀, I was so happy. Ìbàdàn tí mo ṣe kọjá yìí, ó ra aṣọ 80,000 ló rà. So mo dẹ̀ mọ̀ pé nǹkan kan ló máa di lọ́wọ́ tí òjò wá. So tó bá dẹ̀ níṣẹ́ tó yẹ kó fún mi lọ́fíìsì mi, ó máa pè mí, Askari, mú mọ́ṣẹ́ kan bọ́, ó máa gbà. So èmi àti ẹjọ́ ṣe pọ̀. Ẹ̀yìn gbọ̀tọ̀ dásìkò kan àjà ẹ̀yìn gbọ̀tún yà tó fi maturity gbé, àtúnjọ wà padà. So látìgbà yẹn lọ, record àkọ́kọ́ tí mo ṣe nílé iṣẹ́ Alphabet Production ní Loyalty, pé mo wà loyal sí iṣẹ́ ọlọ́pàá, mo dẹ̀ loyal sí àjọ olórin. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ààrẹ Ṣínà Àkànní, wọ́n ṣe kókó lẹ́mìí mi gan-an ní ẹ̀mí mi, lẹ́yìn Alhaji Barrister Sikiru Ayinde Barrister, kọ́lọ́ ń fọ̀rún kẹ́ wọn, lẹ́yìn Alhaji Rashidi Ayinde Fuji Merengue, Ṣínà Àkànní ló tún kàn, because mo máa appreciate àwọn tí wọ́n wà níbẹ̀ nígbà ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ mi. Alhaji Ṣínà Àkànní, òun nìkan ni onífújì tó jẹ́ àgbà onífújì ìgbà náà tó wá sí first album launch mi ní Aláùsá, tán dẹ̀ náwó fún mi, tán dẹ̀ encourage mi. So ló fi jẹ́ pé ńsìn táwọn èèyàn bá rí i pé mo bá ń súnmọ́ wọn, àwọn èèyàn ká kí ló dà wá àti Ṣínà papọ̀? No, kò sí nǹkan tó dà wá papọ̀, torí pé mi ìgbàgbé ìpìlẹ̀ ni. Alhaji Rashidi Ayinde, the same thing. Nígbà tá a ti jẹ́ nǹkan kan láti ń lọ sọ́dọ̀ wọn, àwọn náà dẹ̀ fojú pé ọmọ kékeré ni wá, àjọ ń ṣe. Lẹ́yìn ìgbà yẹn, mo ṣe Loyalty fún iléeṣẹ́ Alphabet Production. That's the only album tí mo ṣe ń bẹ̀ kó tó di pé àtúkà. So lẹ́yìn ìgbà yẹn, ẹ̀gbọ́n wa kan wà tá ń pè ní Kọ́ládé Àlàbí. Wọ́n máa ń ṣe fíìmù, wọ́n dẹ̀ jẹ́ àgbà sọ̀rọ̀sọ̀rọ̀. Àwọn ni wọ́n mú mi dé ọ̀dọ̀ Aloy Production ní Ìdúmọ̀tà. So ìgbà tí mi náà wá dé Ìdúmọ̀tà, tí mo rí pé àmọ́ ń ṣe record ní Ìdúmọ̀tà, ìgbà yẹn mo ṣe mọ̀ pé yes, lóòótọ́ mo ti bọ́ ayé, torí the first album tí mo ṣe fún Aloy, à ń pè ní Internet Fuji. Internet Fuji yẹn, Aloy ò fi gbogbo ara kà kún iṣẹ́ àwọn bíi iṣẹ́ àwọn bàrà yín ká nǹkan kan yẹn náà ń gbárùkù tí ń gbà yẹn. By the time tí máa ṣe Live Wire, tí wọ́n máa ya fídíò Live Wire, kọ́lọ́n tó bá mi fọ̀rún kẹ́ bàbá mi kan, bàbá Túndé Sóbùlọ́, kọ́lọ́n bá mi fọ̀rún kẹ́ wọn, gbogbo iṣẹ́ wọn àtàwọn ọmọ wọn, iṣẹ́ wọn ò ní bàjẹ́. Bàbá yẹn fún mi ní 100% support, torí pé ibi tí mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ ní Ìkẹjà, mo ní ẹnìkan tó ń ṣe bíi mánéjà fún mi, wọ́n jù mí lọ lọ́jọ́ orí o. A máa ń pè wọ́n ní Kọ́lá Olórí Ẹbí. Níjọ́ tí wọ́n bá ti rí Kọ́lá Olórí Ẹbí ní ọ́fíìsì mi níjọ́ Friday, wọ́n ti mọ̀ pé eré ti wà. Sóúnjẹ yẹn, lọ̀gá yẹn ọkàn wò mí sùsùn, yóò kàn jù mí sí cell. O lè láṣọ tí mo wọ̀ ó dáa, o lè ní bàtà tí mo wọ̀ ti neat jù, o lè ní mo dárun gbọ̀n sí àṣà wà nǹkan kan. I could remember a particular show, wedding show ni. I couldn't perform that show. Mo ní láti ránṣẹ́ sí Love Idris Adisa. Mo ti gba irinṣẹ́, gba everything. Àwọn ni mo ní ká lọ bá mi lọ sí show yẹn. Kódà àwọn tó fẹ́ ṣe wedding wá bá mi ní Ìkẹjà ní èrè af pé, ah, ṣé ẹ jalè ni? Mo ní mi jalè, ìjẹ́ ayé ló gbé mi débí, nítorí pé béèyàn ó bá ga, Yorùbá sọ pé ẹsẹ̀ èèyàn máa tínrín. Ọ̀gá mi náà tó máa ń frustrate mi gbà yẹn, ó ti kú sí i o, kọ́lọ́n bá mi forí jà wọn náà. Ṣùgbọ́n kí wọ́n tó kú, Ọlọ́run ṣe mí lógo lójú wọn.
Ọlọ́run ṣe mí lógo lójú wọn débi pé àwọn náà tó máa ń fi mí proud lọ́dọ̀ àwọn yẹn pé, "Ah, Askari tó kọ fújì, ah, ọmọọṣẹ́ mi ni, ah, ṣé kí n pè lójú yín sìn?" Àwọn yẹn kẹ́ ẹni báyìí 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 lọ́wọ́ nìkan mo ló tásìkò tó yẹ kí wọ́n fi mí hàn náà ni. Ọlọ́run ọba ló gba ògo. So nígbà tí mo wà nínú cell yẹn, ẹ rántí pé mo ti ṣe loyalty sẹ́yìn. Ìgbà tí mo wà nínú cell yẹn, ibẹ̀ ni inspiration Life Wire ti wá. Mo kàn bẹ̀rẹ̀ sí ro oríṣiríṣiríṣi gbà, ṣé mo ṣe fẹ́ máa bá a lọ náà rí? Ọlọ́run kan ní káwọn orin yẹn máa wá bọ̀ ká pẹ́ nìkan ní pé ẹjọ́ ẹ bá mi get exercise book àti biro. Mo dẹ̀ kọ́, mo dẹ̀ ṣe jáde báyìí, mo gba studio lọ ni. Mo wá ṣiṣẹ́ yẹn, Ọlọ́run wá fà mí sí i. So ìgbà yẹn mo wá lọ facilitate mo ṣe máa kúrò ní ọlọ́pàá àtura, tọ́lọ́ ọlọ́pàá àtura làwọn tó ń wọ black black, àtura la máa ń pè wọ́n. So mo á gbàbẹ̀ cross sí Mopo ìyẹn. Mo ṣe kọrin náà lọ́dún náà pé gbàrà taskari wọ̀ Mopo, àwọn ayé sọ pé ó ti tán, wọ́n ń pariwo pé báwo ló ṣe fẹ́ máa ráàyè o, kò ní lè ṣe fújì mọ́. Wọ́n ní báwo ló ṣe fẹ́ máa ráàyè, kò ní lè ṣe fújì mọ́ o. Ẹ̀yin ọba ayé jẹ́ ìrọ̀lẹ́ pa, ẹ̀yin ọba ayé jẹ́ ìrọ̀lẹ́ pa, gbàrà tọmọ wọ Mopo, ìlọsíwájú àwọlé. Ọlọ́run wá bá mi gbà á. Àsìkò yẹn náà ni bàbá wa kọ́lọ́n tó bá mi forí jì àwọn náà, bàbá Balógun, Fire for Fire, Tàfà Balógun, ìgbà yẹn ni wọ́n jẹ́ IG. Ìgbà yẹn ló máa jẹ́ the first time tí màá kọ́kọ́ gba handshake Inspector General of Police as a corporal, pé ìwọ ló kọrin. Bàbá tó wá ń jẹ́ kó yé mi ní airport hotel lọ́dún náà pé ọ̀dẹ̀ jọ mí o, ọmọlẹ́yìn náà lẹ bí mi, tó ṣe pé bàbá náà dúdú, èmi náà dúdú. So mo make sure pé mo rí wọn ní airport hotel nígbà táwọn ṣe program kan ní Ìkẹjà. So from there, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí mọ̀ mí, ọlọ́pàá tó ń kọ fújì, Askari tó ń kọ fújì, kínní kan. Nígbà tó yá, àwọn kan náà tún lọ gbé ẹni tí mo ń sọ yẹn náà, ó tún lọ gbé rìgímọ̀ kan dìde. Wọ́n máa ń pe kínní kan ní orderly room, ibi tí wọ́n ti máa ń try ọlọ́pàá. Tọ́lọ́pàá bá ṣẹ̀, ọ̀gá tó sọ pé mo tó ṣẹ̀ náà ni ó bá jù mí sọ orderly room. Bí àwọn débi, àwọn bá ní pé wọ́n ní mò ń ṣe, mò ń kọrin lẹ́yìn iṣẹ́ ọlọ́pàá. Wọ́n á dẹ̀ fún yín ní date bíi kóòtù náà ni. Ṣùgbọ́n dání kí n wá, mo ti kó pile up gbogbo àwọn documents mi, mo ti kó lọ síbẹ̀. So nígbà tán rí signature AIG, tán rí ti CP, tán rí IG approval, ah, adjudicating officer yín ní, "Abeg, my hand no dey o. Whoever brought this boy should just let him go. I don't know what to say here." Ibi tí matter yẹn end sí nìyẹn. Ibẹ̀ yẹn náà tí wọ́n á ṣe wọ́n á sọ fẹ́ni tó gbé mi wá pé, ah, ṣé o mọ̀ pọ́nmọ́ yìí ti ní gbogbo all necessary approval kó tó máa ṣe? Torí òun wò pé bẹ́ẹ̀ yẹn lòun ti fẹ́ dúró dè mí. So ìyẹn náà tó wà nù pé tẹ́dá ò bá rí ní tí ó lè kò ní sá, ṣùgbọ́n tí Ọlọ́run bá wà ní ẹ̀yìn ẹ̀dá, gbogbo téèyàn bá ń dáwọ́lé, ó máa bọ́ sí déédéé, ó dẹ̀ máa bọ́ sí lọ síwájú. So láti ìgbà yẹn lọ, mo ti ṣe àìmọye records. At least mo ṣe record fún iléeṣẹ́ Alloy, mo ṣe record bíi mẹ́ta bíi mẹ́rin fún iléeṣẹ́ Alloy. Lẹ́yìn ìgbà tí mo ṣe Internet Fuji, mo ṣe Life Wire, mo ṣe Wetin You Carry. Wetin You Carry yẹn lèmi àtàlájì Ṣẹ̀fíù Àlàó òun lájọ kọrin láyé duet, àwọn náà mo ṣe fún. So lẹ́yìn ìgbà yẹn, mo travel lọ sílùú òyìnbó, mo lọ sílùú UK, courtesy bàbá Ọ̀tọ̀lówó, bàbá ọmọ, àwọn náà gbé mi lọ sí UK, wọ́n gbé mi dé Manchester. So láti bẹ̀, Ọlọ́run ṣáà ní pé kí ọpọ́n fújì yẹn kó sún. Èmi náà dẹ̀ disappoint àwọn fans mi pé gẹ́gẹ́ bí ọlọ́pàá àkọ́kọ́, mi ì ṣe kí n kú sójú ọ̀nà bí èéfín. Ní agbára Ọlọ́run lónìí, mo lè tọ́ka sí ọmọ mẹ́ta, mẹ́rin, márùn tí wọ́n follow footstep mi, àwọn tó jọlọ́pàá. Àwọn kan wà tán kì í jọlọ́pàá. Askari tó ń kọ fújì, ó ti wà ń bàdàn. Askari tó ń kọ fújì, ó wà lóṣogbo. Askari tó ń kọ fújì, ó wà lẹ́kìtì tán jọlọ́pàá. Mo dẹ̀ tún lọ́mọ kan náà lẹ́kọ̀ọ́ yìí, Sọ̀dí Kókó. Mo tún lọ́mọ kan náà ní Ṣàngó Ọ̀tà tán ń pè lọ́jí Askari. So iṣẹ́ téèyàn bá ṣe, téèyàn bá fi jẹ́ pathfinder, kó ní tọ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alihamdulilayi rabbil alamin. Ṣe rí ọ̀rọ̀ tèmi Adéyínká Ìṣọ̀lá, ó dàbí omi gbígbóná àti tútù tó jáde ní kògòsí tí ó sì dá kògòsí láàmú. Iṣẹ́ orin, ó gba kéèyàn ní time kó lè ronú, kó dẹ̀ ní àsìkò. Iṣẹ́ ọlọ́pàá, ó jẹ́sẹ́ tó jẹ́ pé bó ń jẹun lọ́wọ́, wọ́n lè pè é ń sìn pé Ògbómọ̀ṣọ́ yá, wọ́n lè pè é ń sìn pé ìlú Èkó yá. Ṣùgbọ́n ṣe rí nǹkan tí Ọlọ́run ọba bá ti lọ́wọ́ sí, ó máa máa dùn ún ṣe ni.
Ní àwọn àsìkò kan, mo rí àwọn ìlàkàkà kan, mo là á, Ọlọ́run dẹ̀ ní kí n là á kọjá. But for the fact pé nítorí pé mo ní approval yẹn, ó máa ń jẹ́ kọ́kàn mi ó balẹ̀. Bí mo tún ṣe wá wà lẹ́nu iṣẹ́ ọlọ́pàá ìgàn, tí n bá sọ fún yín pé mi kì í lé posting káàkiri, bí tí n bá ti gbórúkọ mi, ibẹ̀ ni máa ń dúró sí, nítorí pé mo mọ̀ pé tí mo gbé dání ó heavy ju nǹkan tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn lọ. So tó bá jẹ́ pé owó òdi iṣẹ́ ọlọ́pàá, bí èèyàn ṣe fẹ́ jẹ́yàn nídìí iṣẹ́ ọlọ́pàá ni mò ń lé kiri, ó ṣeé ṣe kí n ti abandon orin tipẹ́, torí màá ti ṣe nǹkan kan tí ó fa nǹkan kan tí ó ti ba orúkọ jẹ́ tí iṣẹ́ orin òfin ní lè lọ mọ́. Máa ń lọ lórí interview ní aṣẹ́ wa kí n gba bribe ṣe kí n ìwọ tó bá fún mi rí, call me, we are on live program. Gbogbo àwọn tí mo dẹ̀ máa ń bá yanjú ọ̀rọ̀, ah, alhamdulillahi rabbil alamin, Ọlọ́run máa ń fún mi ṣe tó jẹ́ wípé wọ́n máa ń padà di ọ̀rẹ́ mi ni tí èso rẹ̀ kúẹ́kúẹ́. Mo ti ṣe nínú iṣẹ́ ọlọ́pàá yìí tó jẹ́ pé wọ́n ti fún mi ní mọ́tò, tẹ́ni ẹni òun ò rọ́ ọlọ́pàá bíi tiẹ̀ rí, tó fi kọ́kọ́rọ́ mọ́tò lé mi lọ́wọ́ pé kọ́lọ́pàá wà honest, òun ò rí rí, but this your own, ó wà special. Tí mo dẹ̀ pé dc mi látòkè pé báyìí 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 lẹ́ni ìwà ṣe báyìí, wọ́n dẹ̀ yà wọ́n fọ́tò, camera, everything, ó wà okay. So iṣẹ́ ọlọ́pàá ó gbáyè, iṣẹ́ orin ó gbáyè, but anytime tí mo bá ní mi kì í jẹ́ kó waste. Bí n bá wà lẹ́nu iṣẹ́, mo ti ṣe bank guard rí láìmọye ìgbà. Ẹ tó bá máa Zenith Bank lọ́rẹ̀gùn dáadáa, mo ti ṣe bank guard ńbẹ̀ dáadáa, mo ti ṣe lálùmọ́ṣọ́ yìí, mo ti ṣe lóṣòdì. So why tí mo jókòó tí mo gbé ìbọn mi sẹ́sẹ̀ yẹn, èmi kọ́ ni mo jókòó yẹn, because recorder mi máa wà lápò mi. So anytime tó bá wá, kí n kàn press ẹ̀, kí n dẹ̀ máa kọ́ tí mo fẹ́. N bá délé lálẹ́, màá wá máa analyse, màá ṣe ẹ̀tún tò, màá ṣe ẹ̀tún kò sójọ́ tó dé eré bá yá. Ó máa ń wù mí kí n máa kọrin tuntun tuntun gbà tuntun. Alhaji Òṣùpá Saheed, mo gbà fún lẹ́nu iṣẹ́ yìí nítorí pé kọrin kọrin ni, àgbà kọrin kọrin ni, èdè kéde kọrin ṣá. Bẹ́ẹ̀ kankan tí mo rí ń pa rẹ̀ ni pé orin ọ̀tun ìní máa sábà jáde lẹ́nu ẹ̀. So people like that, tí n bá wò wọ́n, ṣe bẹ́ẹ̀ yàn lélẹ̀, Ọlọ́run ló dẹ̀ dá, kò sí nǹkan tó pé kémi náà wọ́n lè ṣe. So yẹ kó tí máa lọ ṣó ń gbà mí àwọn kẹta orin tá a kọ ní party báyìí báyìí tí ẹ̀kọ́ mọ̀ ní orin tí party ibẹ̀ yẹn nìyẹn, ilé orin tuntun la máa kọ, nítorí pé the more tí yẹn bá ṣe develop ara èèyàn lèèyàn ṣe máa bá ara èèyàn. So gbogbo ẹni artist tẹ́ bá rí, be it Chief Adéwálé Àyùbá, be it Ààrẹ Ṣínà Àkànní, be it Rashidi Ayinde, be it Malaika, be it Paso, ọlọ́pọlọ pípé ló ń kọrin fújì. Alhamdulilayi rabbil alamin, mo wà nínú ẹgbẹ́ Fuji Musician Association of Nigeria, FUMAN. Mo dẹ̀ wà nínú ẹgbẹ́ tó tún jẹ́ umbrella body tó pa gbogbo wa pọ̀, PMAN. I'm an active member. Nínú ẹgbẹ́ onífújì tìpínlẹ̀ Èkó ń bí, mo ṣe deputy governor fún odidi ọdún 8. Mo fi jẹ́ deputy governor wọn. Kódà nígbà tí mo wá láti wá vie fún post, ó ń yí ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́nu pé, ah, kí ló ṣẹlẹ̀, wọn sábà rí status kò jáde wá pé òun fẹ́ bá wọn ṣe nǹkan kan kò sọ wọn kàkún pa àwọn tó bá ń ṣẹgbẹ́, bóyá àwọn tí ò rí ṣe àbí nǹkan kan. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Àwọn tí wọn ò fẹ́ kó bàjẹ́ làwọn tó ń ṣẹgbẹ́. So odidi ọdún 8 ni mo ṣe deputy governor lẹ́yìn Chief Sakadeli Aremu. Òun wá láti Badagry, ègùn tó ń kọ fújì. So òun ni governor wa ń gbà yẹn. So èmi ni deputy fún odidi ọdún 8. Ìbá tún ṣeé ṣe gan kó jẹ́ pé mi ni màá tún jẹ́ governor onífújì lẹ́kọ̀ọ́. Èmi ni mo sọ pé mi ò ṣe, torí wọ́n fi lọ̀ mí tí ẹsẹ̀ kan, tí ẹsẹ̀ méjì, tí ẹsẹ̀ mẹ́ta. Èmi mo sọ fún wọn pé no, pẹ̀lú iṣẹ́ mi, mi lè ráyè láti run affairs ẹgbẹ́, màá tún kọrin, màá tún lọ bí iṣẹ́ ọlọ́pàá, màá tún lọ léèwé, kò sí mo ṣe fẹ́ cope. So ọmọ tó wá wà ń bẹ́ẹ̀ sìn, Mayor Túndé Dàmẹ́ndra, èmi náà wà nú àwọn tó kópa pé ọmọ yìí ni ó jẹ́ governor. Àdẹ̀dúró tì towótowó pẹ̀lú pòtá ní àfi dúró tì. Ọlọ́run dẹ̀ gbé débẹ̀, ó dẹ̀ ń ṣe dáadáa lójú wa. So àgbà ẹgbẹ́ ni mí nínú ẹgbẹ́ FUMAN. Èmi náà tó wá ní chairman National Discipline Committee lókè lọ́hùn. Èmi ní chairman National Discipline Committee. So tẹ́ni onífújì bá ní ìwà tí wọ́n wù, bóyá sí ẹgbẹ́ àbí sí ara wọn, èmi náà máa pè láti wá ṣe yànnàná rẹ̀, láti dájọ́ wọn.
Ẹ ṣé, mo dúpẹ́, olóòtú. Ṣe rí, ìdáhùn yẹn ò jìnnà rárá. Agbófinró ni mí, so every time, ìyẹn jẹ́ primary assignment mi, mo gbọ́dọ̀ máa gbé òfin ró ni. So lẹ́nu iṣẹ́ fújì, mo ń gbé òfin ró. Kódà nígbà tí mo join FUMAN Lagos State as deputy governor, mo ṣe seminar bí ẹ̀ẹ̀mejì láti advise fuji musician bí a ṣe ń múra, bí a ṣe ń wọṣọ, bàtà tó yẹ ká wọ̀, ìwà tó yẹ ká wù tá a bá wà lórí stage, ìwà tí ò yẹ ká wù tá a bá wà lórí stage. Mind ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́sẹ̀, 95% of populace ni pé thug ní fújì làwọn tó ń kọ fújì, thug ló ń tẹ̀lé àwọn onífújì. So ní àgbà yẹn, àwọn tán lówó dáadáa, wọ́n ń sábà fẹ́ po ní fújì. Tán bá dẹ̀ máa po ní fújì, wọ́n á ti po oríṣiríṣi ẹ̀yà orin bíi márùn, wọ́n á kàn fi fújì kan gbé lẹ́sẹ̀. Wọ́n dẹ̀ ṣe ní daytime, wọn ò ní fẹ́ ṣe lálẹ́, torí bí kẹ́ gbọ́ pé wọ́n já àwọn fọ́gù, wọ́n ṣe nǹkan kan ló máa ń sábà ṣẹlẹ̀ lágbo fújì, nítorí wọ́n kà kún pé àwọn tí ó kàwé náà ń kọ fújì. Ṣùgbọ́n a dúpẹ́ lónìí, fújì ọ̀nà dàbí cornerstone ni ló wá di everybody fi ń ṣe kíni tán fi ń ṣe beautification lé wọn báyìí. Ìgbà tí Ọlọ́run ní pé kíru wa ká lè kàwé, kíru àwọn Professor Adéwálé Àyùbá ká lè kàwé, kíru Alhaji Wasiu Ayinde kó lè kàwé, kíru Alabi Pasuma kó lè kàwé. Ṣe rí ìmọ̀ ìwé n tó ń ṣe ń gbèsè ayé ọmọ ẹ̀dá, ó jìnnà sí ọ̀rọ̀ owó. Téèyàn bá lówó tí ò bá nímọ̀, ẹ̀ rí lára rẹ̀ pé ó kàn dẹ̀ lówó ni o, kò nímọ̀ o. Ṣùgbọ́n téèyàn bá kàwé, wà á ní ìmọ̀, wà á tó mọ bí èèyàn ṣe lo owó yẹn àti bó ṣe ní kọlu àwọn àgbà. So ní ayé òde òsì, gbogbo ẹnu ni mo fi sọ wípé 60 or 70% of Fuji artists, wọ́n wà educated. Ayé tí kò láyé pé èèyàn máa kọrin, ẹnìkan ní ọ̀sẹ̀ máa sọ pé bàbá Sukura ní jó yẹn, ìwọ gan fúnra rẹ̀ ti rí inú pépà. Ayé ìgbà yẹn ni ọ̀pọ̀lọpọ̀ eléré máa ń ṣe mistake láti lọ́ọ́ máa sign àwọn contract yóò yẹ kán sign, nítorí pé kò mọ nǹkan náà kọ síbẹ̀. Wàá kàn ní ẹ sign, òun náà dẹ̀ sign. So ìwé yẹn, ó ṣe ọ̀pọ̀lọpọ̀ àtúnṣe fún àwa onífújì. Ìwọ̀nba àwa tá a dẹ̀ jẹ́ pé a tún ń kàwé díẹ̀díẹ̀ àti ń jẹ́ kó yí àwọn tí ò tún kà náà pé no, wọn kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Nígbà kan, ẹ máa rí i pé bónífújì bá ń kọrin yẹn, èéfín á máa lọ ní lalala lórí stage. Mi ò rò pé lè dá gbónífújì kankan sì kẹ́ ẹ bá bẹ́ẹ̀ mọ́. A ti reform ara wa, iṣẹ́ yẹn ti yàtọ̀ sí bá a ṣe ń ṣe. Iná ló dé jẹ́ kí fújì ò lékè ju gbogbo orin míì lọ. Orin ta tó lè sọ pé ó ń bá fújì contest lọ́wọ́ yìí, ẹ pé orin yìí mà tó ti fẹ́ ju fújì lọ ní hip hop. Tẹ bá dẹ̀ wà, àwọn ọmọ ní hip hop yìí náà, wọ́n lè ṣe láì rí fújì, wọ́n lè lé lyrics láì fi fújì sí. Ọpẹ́ yẹn kó máa lọ sọ́dọ̀ Alhaji Alabi Pasuma, torí wà nú àwọn tó jẹ́ kí àwọn ọmọ ní hip hop kan rí àyè wọlé sí wa lára, káwa náà wọlé sí wọn lára, tíṣẹ́ yẹn fi ń flow. Any other music lẹ́yìn hip hop àti fuji, ìsàlẹ̀ fuji náà wà. Now, tẹ́ bá wá ń sọ nípa bóyá tí n bá lọ sóde eré, tá a wá rẹ́ nìkan tó ti ṣẹ̀ sófin rí tí ìjọba ń wà, àbí tí mo mọ̀ pé ṣẹ̀ sófin, tó wá wá ságbo mi, tó náwó yẹn fún mi, bá ní kí n rí fáyín sí record Wetin You Carry, torí tèmi àtàlájì Ṣẹ̀fíù Àlàó tá a jọ fà nínú iṣẹ́ yẹn kò ń ṣe kékeré. Question tó náà dẹ̀ béèrè lọ́wọ́ mi nìyẹn. Ànídáhùn rẹ̀ sì rèé: tí n bá réèyàn tó jẹ́ bíi adàlúrú, bóyá ó ti pààyàn jáyé, bóyá ó ti ó náwó fèmí ní agbo lánàá, kò mí pé kí ọwọ́ òfin ọmọ bà lọ́la, nítorí pé primary assignment mo mú dání tó jẹ́ ṣe ọlọ́pàá yẹn kì í ṣe fún ẹ̀mí tèmi nìkan, ó wà fún ẹ̀mí tèmi, àwọn ẹbí mi, àwọn ará mi àti gbogbo aráàlú. So mi gbọ́dọ̀ wá jẹ́ kí personal interest tèmi kó wá override gbogbo ti taráàlú. So ìdí nìyẹn. Bí bẹ̀tẹ̀ mo bá ní fans, bóyá ó bá yẹn jà, bóyá ó jẹ́ yẹn lówó, àwọn minor minor issues máa kọ́ mi. Ah, mo ti bá fans mi kan sanwó rí nìbàdàn tán, mo ní Ìyàgànkù, táwọn ọlọ́pàá náà máa detain ẹ̀. Mo dẹ̀ béèrè ló lówó tó jẹ́, wọ́n ní iye báyìí, and I pay it from my account. Area commander tó wà ní Yàgànkù lọ́dún náà pè mí pé, "Come, are you a policeman at all?" Mo ní, "Yes, I'm a serving police officer." He is my fans. For the fact that he's having issues today, torí pé ó jẹ́ èèyàn kan lówó, no. If I'm here, no, I should be able to do the needful. Ẹni yẹn ti tomorrow ló sì ń dúpẹ́ lọ́wọ́ mi. Èmi ò fẹ́ kí èèyàn wá sọ́dọ̀ mi kó gbẹ́kún wá, kó tó wá gbẹ́kún lọ, no. So èèyàn jẹ́ Fuji artist kò ní ìpè dandan ó dìgbà tó bá tó fagbó, àbí tó fa cocaine, àbí tó fa kòló kó tó lè kọrin mi. I don't believe in that. Mo believe lórí pé tí Ọlọ́run bá fún ẹ, tó bá wà lórí ẹ, tó o bá gbé kalẹ̀ pẹ̀lú ìbẹ́ lọ́hùn, á jẹ́ tẹ́wọ́gbà. Bóyá tí n bá ṣiṣẹ́ ọlọ́pàá, bóyá àwọn èèyàn bá ti mọ̀ mí lólórin, torí màá kàn jẹ́ olórin náà ní joy millions tó ti ń kọ́ bẹ̀tẹ̀. Máa sọ pé Askari tó ń kọ fújì, àwọn èèyàn fẹ́ gbọ́ Askari tó ń kọ fújì, ọlọ́pàá ni ẹ, kí ló fẹ́ kọ? Ẹ jẹ́ àgbọ̀ ní tó fà tẹ́tí sí nìyẹn. Ṣe rí any question tẹ́ bá fẹ́ béèrè lọ́wọ́ lórí iṣẹ́ ọlọ́pàá, màá rí fáàsì yín sí Force PRO, torí Force PRO ló lè bá yín sọ̀rọ̀ lórí iṣẹ́ ọlọ́pàá. Ṣùgbọ́n tá a bá sọ ń pa ìhùwàsí ẹ̀dá, ìfònú ẹ̀yin tẹ́ jẹ́ journalist, kì í ṣe gbogbo yín lẹ dáa. Inú àwọn tán jẹ́ bricklayer, kì í ṣe gbogbo wọn náà dáa. Inú àwọn tán jẹ́ mechanic or technician, kì í ṣe gbogbo wọn ló dáa. So any general question lórí iṣẹ́ ọlọ́pàá, ẹ béèrè lọ́wọ́, bóyá kí n fún yín lórúkọ ọ̀gá mi, ACP Múyìwá Adéjọbí. Àwọn ní kẹ́ ẹ pè, àwọn wọn lè ṣàlàyé nǹkan kan tó bá fẹ́ sọ fún yín lórí iṣẹ́ ọlọ́pàá. Ṣùgbọ́n bí mi ṣe jẹ́ ọlọ́pàá tí mo jó ní fújì nílùú mi, wọ́n kà mí yẹ. Bóyá lẹ mọ̀ pé mọ́gàjì Olúbàdàn ni mí. So tí n bá dẹ̀ da kí wà mí ọ́ da, kí n má borúkọ ìlú mi jẹ́, mi rò pọ́n lè wò mí sùnsùnsùn ká jáwé oyè lé mi lórí. Ní ibi tí mò ń gbé ní Kòròdú, I'm the CDA chairman. So tí mi bá wúlò láwùjọ, mi rò pọ́n lè fi mí sí ipò yẹn pé ah, ẹ ọlọ́pàá ní kẹjẹ kó wà ń bẹ̀, láì mọ̀ iye àwọn businessman tán rí ṣe, tán wà òkè, tán wà ládùúgbò. Ṣó ti yé nìsín? So ìhùwàsí ẹ̀dá ó ṣe pàtàkì lórí nǹkan téèyàn bá ń ṣe. Ẹ wẹ́ ṣe rí àwọn tó sọ pé tí agboolé fújì bá ń gbóná, ìgbà yẹn lágboolé fújì ò dùn, ìlú gángan ni, ibi tó gbà kọjú sáwọn nìyẹn. Àwọn tó sọ pé tí peace bá wà, ìlọsíwájú abáṣẹ́ tá à ń ṣe, ìlú gángan ni, ibi tó kọjú sáwọn nìyẹn. Ṣe rí ìgbà tó ti pẹ́, mo ṣe record kan pè ní Fuji Investigation. Fuji Investigation yẹn ni mo ṣe láti fi wádìí kí ni nǹkan tó ń dá wàhálà alẹ̀ ní agboolé Fuji. Mo dẹ̀ rántí lọ́dún náà pé mo kọ pé kí everybody kí wọ́n ó respect ara wọn. Ṣé rí gbogbo wa àjọmọ́ra wa o. Ẹni tó ju lágbájá lọ, tàmẹ̀dú mọ̀. Ẹni tí tàmẹ̀dú jù lọ, lágbájá mọ̀. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe kò fààyè gbà wá ká sọ pé à èmi ìlera tó ń kọ́ fújì ṣẹ́ ẹ ti gbọ́, wọ́n á tẹ ọ̀pá láti ní. So orúkọ bí orin, bí ẹfọ̀n, bí àjànàkú, bí àgbọ̀nmìrere ló ní fújì máa ń sọ̀rọ̀ àwọn, torí orúkọ tó bá dáa láàrin ẹranko lọ́mọ onífújì ọbẹ̀ ẹranko jẹ́. Ẹ lè gbọ́, ẹ lè rí tó ń kọ fújì. So mo kọrin náà lọ́dún náà pé kí kálukú ṣe kí ni, kán respect ara wọn. Ẹ ti bá rán mo ní ẹ kí Alhaji Ayinde Wasiu kí wọ́n respect Alhaji Barrister àti Alhaji Kollington dáadáa, nítorí pé ìtàn sọ fún wa pé àwọn ni wọ́n dá fújì sílẹ̀. Mo tún wá ń sọ fún Alhaji Obesere, ẹ̀yin náà ẹ gbìyànjú ẹ respect Alhaji Wasiu Ayinde, nítorí olú ayé Wasiu kò kí ń ṣe ní àrífín. Mo tún wá ní ẹ̀yin Súlè méjèèjì, that is Malaika àti Wẹ́wẹ́, ẹ̀yin náà ẹ respect Paso, torójú wa ló ṣe. Ó tún wá sọ pé inú ẹ̀yin new generation tẹ́ tó ń kọrin báyìí o, ẹ gbà fún Ṣáńkó, torí pé òun ni ọmọ kékeré tó kọ́kọ́ ṣe kíni, tó kọ́kọ́ bẹ́ síta, tẹ́yìn yòókù náà wà ń bọ̀ ní ẹ̀yìn ẹ̀. Níbẹ̀ mo tún ti kọrin pé ẹ̀yin tẹ́ ń fẹ́nu gbàjọba, tẹ́ ń fẹ́nu jọba, tẹ́ ń fi pálí ṣadé, tẹ́ ń fẹ́nu dìjòyè, tẹ́ ń lọ ra lẹ̀kẹ̀ lọ́jà, ẹ jẹ́ kó máa yé yín, Askari òní fújì, illegal nìyẹn ní abẹ́ òfin, forgery nìyẹn ní abẹ́ òfin. Inspector General ọjọ́ lọ́mọ láti ilẹ̀ o, tí mo bá tún gbọ́ pẹ́ dánrú ẹ lásà o, máa arrest gbogbo yín ó lọ́kọ̀ọ̀kan, máa kó gbogbo yín ó sínú àtìmọ́lé, níbẹ̀ lẹ máa wà tí December dẹ̀ máa kọjá o. Àfifara wa létí ni. Ẹ̀ẹ́dẹ̀ rí pé rògbòdìyàn ìgbà náà ó le gan-an, ìjà wo náà ń jà ń sìn?
Now come to the issue of Taye Currency àti Pasuma. Èmi ò rí reason tí Taye Currency fi yẹ kó rí Pasuma fín, ṣùgbọ́n tẹ́ bá béèrè lọ́wọ́ ẹni tó sọ̀kò pààyẹ́ ẹ̀ lọ́jà, yóò rẹ̀ jọ́rò. Ó ṣeé ṣe kó ní nǹkan tí Alhaji Pasuma ṣe fún bẹ́ẹ̀. No matter nǹkan tí Alhaji Pasuma bá ṣe fún, kò ní láti gbé sójú láti wá fi bàjá, torí wà táwọn èèyàn ń rò pé Jensen náà ni wọ́n mọ̀ rò pẹ̀lú ẹ̀ pé ah, àfibisólóore ni lágbájá, kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Ṣé wá rí àwọn kan inú àwa onífújì, wọ́n tún wá believe yìí pé ah, tí màá ti wúrú Alhaji Wasiu Ayinde yẹn sùnsùnsùn kí n jojú ẹ̀, mi mà lè rọ́nà lọ. Ṣé rí àwọn èèyàn náà ló ń bẹ́ẹ̀ di kinní yìí o. Mo mọ àwọn kan tó jẹ́ pé wọ́n ń bá Taye Currency, wọ́n ń bá jẹ, wọ́n ń bá mú. Wọ́n ti kó lọ́dọ̀ Taye Currency sí o, wọ́n ti bọ́ sọ́dọ̀ Tiri Lẹ́dà. So gbogbo àṣírí Currency tán mọ̀ ń gbà náà, wọ́n lọ́ mọ́ tu fún Lẹ́dà. Lẹ́dà ó rò wọ́n ń ṣòun lóore ni, kò ní mọ̀ pé nǹkan ṣe fẹ́ nìyẹn, wọ́n ń padà bọ̀ wá ṣe fóun náà. Àwọn kan wà tán ti bá Alhaji Òṣùpá ṣiṣẹ́, tán kúrò lọ́dọ̀ rẹ̀, bóyá lọ sọ́dọ̀ eléré mi tán lọ bá ṣiṣẹ́. So àwọn èèyàn máa ń ti eléré ni, eléré ni ó gbé ọpọlọ rẹ̀ kalẹ̀. Do I need this? Ẹ wúru ọmọ àlè tó ń bú Ìbàdàn lẹ́nu jẹ́ mẹ́ta yìí, bí ẹ pé èèyàn ní wèrè olórin tẹ̀wá ló ranjú. Ok, ẹ̀yin náà yìí imagine irú ọmọ yẹn, ẹ wo orúkọ tọ́lọ́run fi sí money miss road ni, nítorí pé kò mọ bó ṣe fẹ́ manage àfíàsí ilé ayé ẹ̀. Gbogbo àwọn nǹkan tí ń tọwọ́ rẹ̀ bọ̀ lọ́wọ́ yìí sìn kò yẹ, kò tọ́ sí i. Tí ò bá jẹ́ kóbìnrin ọmọ jí orúkọ tóbìnrin ọmọ jẹ́ títí ayé lẹ́nu orú Portable, òun bá yàwó Aláàfin sùn. Ṣé ìyàwó ẹrú Aláàfin gan tọ́ sí possible àbí kí lẹ́ ń pè? Ṣé possible lẹ́ ń pè àbí Portable? So eléyìí tó wá ṣe tó fi gògèrè kọjá ewé tó mi ò dá sí gbogbo àwọn controversy yẹn, ìní ọ̀rọ̀ Ìbàdàn tó sọ pé kò sílé oní POP nìbàdàn. Ọmọ gọ̀ o, kì í ṣe pé gọ̀, ó tún bunú, kò tún wá róòrùn tí ó fi sá. In the sense wípé ìlú Ìbàdàn tó ń sọ yẹn, kódà ìlú ibi tán ti bí kò tó local government kan Ìbàdàn. Achievement tí Ìbàdàn ti ní láyé, kó lọ check record ìlú ẹ̀. Ṣùgbọ́n ọmọ ọ̀sán ni irú wọn náà máa ń kó pọ́npọ́n báyà wọn. Ẹnu Portable ò gba nǹkan tó sọ yẹn, torí èmi tí mo jókòó sí lọ́dọ̀ yín sìn, olóyè ni mí nìbàdàn, mọ́gàjì ni mí nìbàdàn, mo dẹ̀ tún gbé Ìbàdàn dání, wọ́n tún wá ń pè mí ní Mr Ìbàdàn. So tó bá sọ̀rọ̀ tí mo bá ní mi ò gbọ́, àjẹpọ̀ máa lè Ìbàdàn ni mí. So ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ bá ń sọ fún kí gungigungi rẹ̀ kó má gungi aládìí o. Tó bá gungi aládìí, ìrà ó bò, yóò sì jábọ́. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí. Ní ògo lọ́dọ̀ Ọlọ́run, Èkó ni mò ń gbé, ṣùgbọ́n Ìbàdàn láti bí mi. Ẹ̀yin àgbà náà lẹ wá sọ wípé gbogbo ọmọ tó bá ti sọ lẹ́nu, ó ti sọ àpò ìyàkọ́. Tabala ń gbé kó àfẹ́dadé kò dèrè àrántí ibi tá a ti wá. Tí wọ́n bá bí wọ́n ń lu wa yẹn, àlè jẹ́ ń ta wá jẹ́ lẹ́kọ̀ọ́. Ìlú fa sábàbí tèmi kàn fi ròyìn pé ìlú Ìbàdàn, kíní kan wá ṣẹlẹ̀ ní last year, wọ́n fẹ́ ṣe Ìbàdàn Day. Mo wá gbọ́ pé wọ́n ń wá orin tán máa lò láti fi ṣe jingle tó jẹ́ pé ọmọ Ìbàdàn ló kọ́ tó fi gbókìkí Ìbàdàn. Wàhálà ìwọ̀n ò rí. The only one tán rí lórí bá mi, Dr. Sikiru Ayinde Barrister, àjùwéjúwe ẹlẹ́ ò mọ́lé wa, òpó iye ọ̀sà nìbàdàn, àjùwéjúwe ẹlẹ́ ò. Ẹ mọ̀ pé yẹn wọ́n fi kí ara wọn ni àti agboolé wọn. Wọn ò rí lò, wọn à lè lò. Wọ́n wá lọ lórin bàbá wa Chief Dr. Ebenezer Obey tó ti ṣe ní nǹkan bíi 30, 35 years back tán fi kí Ìbàdàn, iná fi ṣe jingle fún Ìbàdàn dé. Ọ̀rọ̀ yẹn wá dùn mí gan pé ah, bá a ṣe ń claim tó Ìbàdàn ló ní fújì, àwa la lórin, àwa la ní gbogbo ẹ̀. So kò sẹ́ni kankan náà àwa onífújì tá a jọ mọ Ìbàdàn tó mọ̀ọ́mọ̀ ṣe gbòógì nǹkan kan fún Ìbàdàn. Mo wá ronú, kí ni mo lè ṣe since tí mo jẹ́ mọ́gàjí, ẹnu mi tọrọ, mo lè sọ̀tàn Ìbàdàn. Mo wá súnmọ́ àwọn àgbààgbà, mo gba àwọn ìtàn lọ́tọ̀, mo gba tàn lósì, mo gba tàn wájú. Mo wá make sure pé nkí ẹyẹ nínú record yẹn, gbogbo orin tí mo kọ látòkè dé sàlẹ̀, iyì àti ògo Ìbàdàn ni mo fi gbé jáde.
Nígbà tí wọ́n á ṣiṣẹ́ yẹn, mo kàn fẹ́ nìkan pé ẹ̀kẹ́tẹ̀ bá mi lóṣẹ̀ lórí rédíò, wọ́n wá lò lórí rédíò, wọ́n wá dárúkọ mi. Mọ́gàjí kan wá pè mí láti Ìbàdàn pé ẹjọ́ sẹ́yìn lẹ́ni báyìí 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 ni wọ́n dẹ̀ ní mọ́gàjí lẹ́yìn náà Ìbàdàn. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ẹjọ́ sẹ́yìn lè wá sáàfin mi, mo fẹ́ rí yín. Mo dẹ̀ lọ síbẹ̀. Ó ní ẹjọ́ record tán play yẹn, ẹ̀yin lẹ́yìn tó ló jáde? Mo ní kò jáde, àṣẹ ń ṣe lọ́wọ́ ni. Ah, ó ní in fact, ẹ wà nú ẹni tó yẹ kí wọ́n tètè sun oyè yín nìbàdàn, pé because n tẹ́ ṣe yìí kò wáyé rí. Ó dẹ̀ wọlé, ó dẹ̀ jáde, ó ní alájẹ, ẹjọ́ fún mi lákàá nọ́mbà yín. Mo dẹ̀ fún, ó dẹ̀ fún mi ní 500,000 pé ẹjọ́ ńjọ́ tí record yìí bá máa jáde, ẹ má jẹ́ kó jáde lẹ́yìn mi o, mo fẹ́ wà ń bẹ̀. Ẹ jẹ́ á pe àwọn èèyàn lẹ́yìn lórí, kẹ́yìn náà mọ̀ pé yes, wọ́n bí yín nìbàdàn lóòótọ́. So mo pè yẹn ní step one inú tó inspire mi láti ṣe more. So orin yẹn jẹ́ 12 minutes songs, mo later increase ẹ̀ sí 17 total, all about Ìbàdàn, achievement Ìbàdàn, kí ni Ìbàdàn jámọ́, kí ni rísí táwọn èèyàn ṣe máa ń pè Ìbàdàn lólè, ǹjẹ́ ó lè ní Ìbàdàn lóòótọ́? Àwọn tí yóò dẹ̀ mọ̀tàn tí yóò yé wọn náà máa ń pè Ìbàdàn lólè. Ìbàdàn ń ṣolè. N tó mú di Ìbàdàn Agẹṣinkólé wá ni pé ní ayé ìjọ́un tí wọ́n ń ja ogun, a bá nínú ìtàn rí wípé ìlú kan ò kó Ìbàdàn lẹ́rú rí, ìlú kan ò bá Ìbàdàn jagun rí kan wí ní Ìbàdàn, kò hápùn rí láyé. So tí àwọn ìlú míì tí ogun bá ń jà wọ́n, táwọn bá rí ìjà yẹn jà, wọ́n wá ní ẹja ránṣẹ́ sáwọn jagunjagun Ìbàdàn o, àwọn náà lè bá wa ṣẹ́gun yìí o. Tó bá ti wá ránṣẹ́ sí jagunjagun Ìbàdàn, jagunjagun Ìbàdàn ó gbà yìí tán bá fẹ́ gbà lọ́wọ́ wọn, wọ́n á gbàbọ̀, wọ́n á gbẹ̀tù, wọ́n á gbowó, wọ́n á wá lọ sí ogun yẹn. Ìbàdàn wà jagun yẹn, wọ́n ó ṣẹ́gun yẹn, wọ́n á wá kẹ́rú, wọ́n á tún kó ẹrù. Ibẹ̀ ní ìtàn Ìbàdàn tó ń mẹ́rú, ẹrú ẹ̀ náà mẹ́rú, abẹ́rú mẹ́rú lójú ogun. Ẹrú tí Ìbàdàn bá kó lógun ìní tán lọ, tó bá kó wọn dé Ìbàdàn tán, sẹ́tù wọn tán, wọ́n á tún ró wọn lágbára, wọ́n á sọ àwọn náà di jagunjagun. Wọ́n wá jẹ́ kó yẹn pé ogun nẹ́ẹ̀sì tá a bá máa lọ o, tíwọ́ náà bá ti mẹ́rú, òun ṣẹrú mọ́ nìyẹn o, ó ti dọ́mọ nìyẹn. Ló fi jẹ́ pé oríṣiríṣiríṣiríṣi ìlú ló papọ̀ ló tẹ̀dó sí Ìbàdàn. Ìdí tí ò jẹ́ àní ruling house ẹyọ kan nìyẹn o, torí gbogbo agboolé tó tẹ̀dó sí Ìbàdàn, jagunjagun ni wọ́n. So àwọn kan wá látẹ̀dẹ̀, àwọn kan wá látògbómọ̀ṣọ́, àwọn kan wá látọ̀yọ́, àwọn kan wá different ìlú, but àwọn tán jẹ́ powerful powerful warrior, great warrior náà tẹ̀ Ìbàdàn dó. So bí wọ́n bá ti wá lọ sógun yẹn, bóyá tó wá gbé ṣúlẹ̀ tó gbẹ́ wà lẹ́ nígbà tí overrun ìlú, tó ti kẹ́rù ń bẹ̀, tó ti kẹ́rù wọn, wọ́n kó sùn, wọn kẹwàá, wọn kó gbogbo ẹ̀. Àwọn tó rí bá wá kó yọ, tó bá padà dé, wọn ni à ebi mo dẹ̀ gbé iṣu tí mo gbé wà látò kó sí o. Wọn ni à ṣé wọ́n mọ̀ pé ogun ògùn wọn lọ́n kọjá ń bí ni àwọn náà kò. Sòdí náà fi sọ pé ìwọ náà ṣe gbé bẹ́ẹ̀, ọba wa ti gbé bẹ́ẹ̀. Kì í ṣe pé Ìbàdàn ń kó ìbọn, ó ń kó àké, ó ń lọ fọ́lé onílé. Ìbàdàn ń ṣe olè. Jagunjagun ní Ìbàdàn. Àwọn bàbá bàbá tèmi, àwọn bàbá bàbá tiẹ̀, ogun náà ń jà Ìbàdàn, ogun la fi ń jẹun. Iná ṣe máa kí Ìbàdàn pé ìjà àgbòrò ìlàrùn Ìbàdàn, àìbá Ìbàdàn sọ̀rẹ́, àìránni lọ sógun. Tó bá jọ̀rẹ́ Ìbàdàn gbà náà, tó ń wálé Ìbàdàn, tó ń wá jẹun, ǹjẹ́ ogun bá dé, yóò pè ọ́ pé ọyá, ìwọ náà gbà fóńdé ìkọrùn mú bàyí dání, à ń lọ sógun. So ló fi jẹ́ pé tí ẹni wàhálà bá ṣẹlẹ̀, wọn ń fẹ́ kó gbiná nìbàdàn. Tó bá ti gbiná nìbàdàn, ẹ gbàgbé, ó ti consume everywhere. Ṣó ti ń sìn? So gbogbo àwọn ìtàn yẹn lè mi wá lọ́tún lọ́sì, nílé Ìbíkúnlé, nílé Ògúnmọ́lá, nílé Ẹfúnṣetá ní Wúrà, gbogbo ẹ̀ bí mo ṣe wájọ nìyẹn ni mo fi ṣe record Ìbàdàn tó wà níta. Mo wá lọ ṣe ìfilọ́lẹ̀ Ìbàdàn tó wà níta. Àwọn tó bá lọ bẹ̀, wọ́n á lè ṣàlàyé fún yín. Gbogbo ọ̀tọ̀ọ̀kùlú tó wà níbàdàn ló débẹ̀. Àwọn ìjòyè Olúbàdàn tán wá bẹ̀, wọn kì í ṣe márùn. Mọ́gàjì tó wà ní launch tí mo ti ṣe wọn is there more than 35 or 40. Hall yẹn kún tí ó gbèrò, ó dẹ̀ wà successful. Inú mi dẹ̀ dùn pé ah, lóòótọ́ ni Ìbàdàn náà ti bí mi, ìlú aláfẹ́, ìlú ọlọ́rọ̀ ní Ìbàdàn. So gbogbo ọmọ Ìbàdàn tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ọmọ Ìbàdàn gidi ni, yóò ṣe kí ni, yóò listen sí nǹkan tí mò ń sọ yìí, pé táwọn èèyàn kábà kan sọ ọ̀rọ̀ ẹ ẹsẹ̀ tí Ìbàdàn wà fẹ́ da yín lóhùn ọ̀rọ̀ o. Tí Ìbàdàn bá fún yín lé sí ọ̀rọ̀, èèyàn lè délé kó máa sunkún. Ó tiẹ̀ lè má délé kan tó wà lójú ọ̀nà ni ó ti máa wọ ẹkún mu bí omi. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣe rí, Yorùbá bọ̀, wọ́n ní tí ò bá tí ì tó àsìkò àti ṣu ìdí òkè ńlá. Èmi ni chairman disciplinary committee. Ó dìgbà tí ẹgbẹ́ bá fi ẹjọ́ any musician sùn pé eléyìí ti kọjá àlà o, tán bá gbé wáwájú mi, Ni mo tó lè sọ pé mo fẹ́ dájọ́ any musician. As at today, wọ́n ti gbé any musician wá síwájú mi pé ó ń ṣe nǹkan báyìí. Àwọn tó ṣe nǹkan kan sẹ́yìn àti dájọ́ wọn ti kúrò lórí ẹ̀. Pẹ̀lú lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mi ò rò pé tí kọjá ara, torí gbòó dásìkò kan, Alhaji Wasiu Ayinde ṣe fídíò kan, gbogbo ẹ̀dẹ́ tún ṣe kíni, ó tún dá ìdá, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ rí i pé kò sí jà, kálukú náà ń ṣe bí yọ̀ ó ṣe dán ti tòun ni. Àwọn tó ń dẹ̀ wà nílùú òkèèrè tó ń ta fàṣẹ tó wà lẹ́kọ̀ọ́ kò sí ìlú ń bí, so ìlú òkèèrè ló ti ń ta àti ẹ̀mọ nǹkan tó ń sọ, torí ẹni tó ń bá wí náà sọ pé mi ló ń bá wí. So tí ò bá tí ì sí ẹjọ́, kò tí ì sí nǹkan tẹ́ fẹ́ sọ nípa pé fẹ́ lájà ẹjọ́. Wẹ́ n tí mo rí tí mo lè sọ lórí yẹn ni wípé ní ọjọ́kọjọ́, ní ìgbàkúùgbà, èmi believe pé fújì ni mò ń kọ, mi ò kọ fújà. Mo dẹ̀ believe pé fújì ni gbogbo wa ń kọ tá a fi ń rọ́wọ́ mú. Mo dẹ̀ tún believe pé ẹni tó dá fújì sílẹ̀, Alhaji Dr. Sikiru Ayinde Barrister ni, kọ́lọ́mbà àfọ̀rún kẹwọn. Ní òní nílẹ̀ tòní tó mọ́, Alhaji Kọ́láwọlé Àyìnlá Kollington òun la síwájú onífújì ní gbogbo ibi tí wọ́n bá ti ń kọ fújì lágbàáyé ní òní. So wọn bàbá yẹn náà dẹ̀rẹ̀ wọ́n ti tò lójú ayé wọn. Tí Alhaji Kollington, tí Ọlọ́run bá jẹ́ kí àgbà wọn ó dalẹ̀, tán fi ọwọ́ pawó, tán fèrègì jobi, tí wọ́n lọ síbi tágbà rè, ìgbà yẹn ló tó kan Alhaji Wasiu Ayinde. Tàbá tó wà rẹ lómi inú àwọn àgbàgbélé yẹn tó sọ pé rọ́ọ̀kù tó ti kan Wasiu Ayinde òun ló kàn, yóò wá proof ara ẹ̀ ni. Bẹ́ẹ̀ mi náà bí lè pé Alhaji Wasiu Ayinde ò lè sọ pé kò sí Alhaji Kollington. Alhaji Kollington ló lórí wa. Eléyìí tẹ́ sọ pé bóyá Òṣùpá sọ pé bóyá kinní kan, èmi ò gbọ́ ná. Ṣùgbọ́n tí mo bá tún wá gbọ́ náà, ní tí mo rò pé ń try láti ṣe ni pé ẹ̀ǹpẹ́ gbà mí wà tí ẹ̀ máa fẹ́ máa digress, ó máa fẹ́ máa kúrò lórí lane, á wà wẹ́ nìkan tí ó tètè sáré pè sí àkíyèsí pé ó ti fẹ́ máa kúrò lórí lane o. Ó dàbí pé èèyàn bá ń wa mọ́tò lọ lójú títì ni, bóyá ti ń yíwọ́ lọ báyìí, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ló máa ti pán pán pán, wà tó fi ṣe kíni, wà tó fi bọ́ sórí lane. So ìyẹn kó máa jẹ́ tàwọn olóye. Ìmọ̀ràn tí mo fẹ́ fún gbogbo onífújì ni pé let's try to be original, ká dẹ̀ mọ nǹkan tá à ń ṣe, ká kọrin tí ó dùn, tí ò ní jẹ́ kéré fújì ò kú. Ṣe rí àwọn tó ń sọ pé wọ́n ń jà yìí náà, mo sọ fún yín pé ìlú gángan ni ó kọjú sáwọn pé táwọn bá búyàn làwọn máa tó rọ́nà lọ. Èmi ò rò pé mo búyàn tí mo fi débi tí mo délé ni. Mi ì dẹ̀ rò pé nǹkan kan wà tó fẹ́ dèmi àtìyàn pọ̀ tí mo fẹ́ máa bú. Ṣùgbọ́n tí èèyàn bá kọjá àyè ẹ̀ lọ́dọ̀ mi, máa fún sáìsì ẹ̀. So ẹ̀yin tẹ́ ń kọrin pé ẹ̀ ń búra yín, ẹ jẹ́ ká jọ fọgbọ́n ṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń kọjá àyè yín náà, tẹ́ ráwọn ọ̀gá yín tẹ́ fẹ́ máa rí wọn fín, ẹ̀yin náà sì mẹ̀dọ̀. Gbogbo wa la jọ mọ́ra wa, gbogbo wa la dẹ̀jọ́ mọ́ bá ṣe jura wa lọ. Ṣùgbọ́n Ọlọ́run ọba, ọba oníbùrùjì ni. Màláìkà tó ń pín owó afọ́jú ni, ó lè rọ́kọ́ ńlẹ̀ kó lọ gbé fún ìyàwó, ó dẹ̀ lè rẹ́gbọ̀n kó lọ gbé fábùrò. So ẹ jẹ́ ká sì mẹ̀dọ̀, Ọlọ́run á wà pẹ̀lú wa. Orí line tẹ́ lè pè mí sí ní 08034197680, 08034197680. Orí nọ́mbà tẹ́ fi lè bá mi sọ̀rọ̀ nìyẹn.